Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwìn lórí ìta Ọlọ́run káàkiri àgbáyé pátá kó tẹ́ fíwò nífọ́ ìta gbogbo òní láṣẹ lọ Olódùmarè láṣẹ lọ́wọ́ Ifá. Ara mi ò rí ní mo lórí orógò látẹ o. Ọtí táwọn àáfàá wa ṣe léwọ̀, ẹ̀mí ò mọ̀ pé Islam ti dùn débi pé kéèyàn tún lọ sí ilé ọtí, káwọn àáfàá tún lọ, kí wọ́n tún lọ sí ilé ọtí. Àfi mo ṣe rí fọ́nà yìí táwọn àáfàá lọ sí ilé ọtí. Torí tẹ́ bá gbàgbé, ní ọdún kan, yóò sì tó bí ọdún 3 nísìn, bàbá Kollington Àyìnlá wọ́n sí ilé ọtí, wọ́n sí bá palọ̀, wọ́n kọ́lé, wọ́n sí bá palọ̀. Gbogbo àwọn àáfàá jáde lọ́dún náà. Bàbá Kollington Àyìnlá, èèyàn burúkú ni yín, Ìsìláàmù faramọ́ síta ẹ̀sìn yẹn kò faramọ́ tí. Àfi mo ti wá dífọ́dé eléyìí táwọn àáfàá tán lọ ṣàdúrà lé ọtí, tí wọ́n tún gbowó àlùbáríkà, wọ́n gbowó ọpẹ́ lé ọtí. Ẹ̀yà jọ fún mi náà tó dàbí ẹni pé mò ń dẹ̀ mò ń gbé.
Afẹ́ sí àyè yìí Ìwọ lọ́ba àlùbáríkà.
Alẹ́ sí àyè ilé ní. Ìwọ lọ́ba àlùbáríkà.
Ìwọ lọ́ba tó bá ń fi àlùbáríkà sọ́jà.
Wọ́n lọ fún àlùbáríkà sọ́jà.
Ọlọ́ba àlùbáríkà sáyè yìí. Àlùbáríkà la fẹ́ Sáyè yìí.
Àlùbáríkà la fẹ́ béèrè. Sáyè yìí.
Olúwa bá tarí ẹ̀ sílẹ̀.
Ọlọ́ba tarí ẹ̀ sílẹ̀.
Àwọn èèyàn ńláńlá.
Àwọn èèyàn ńláńlá.
Àwọn èèyàn gidi.
Àwọn èèyàn gidi.
No. A and K1.
A and K1.
Ọlọ́ba máa tarí wọn Kó máa sí wàhálà.
Ọlọ́ba tarí wọn sí bíbá yìí. Kó má sí wàhálà.
Kó má sí
Kó má sí fìtínà.
Ṣe náà àfáà yìí, àlùbáríkà lẹ́yìn fẹ́ sáàyè yìí, tẹ́ pé nínú Kùránì yìí àti nínú Kùránì yìí gangan náà ti fi ọ̀mù ti wúré wípé tí ò bá tó wà mú tí ò lè lálùbáríkà, èyí tá la òyìn ti fi ré ẹni tó fi àtọlọ tó ń tọ́tí àtẹni tó mutí tá la ò fi ré. Tẹ́ pé inú bí aláwò débi pé ó sọ wípé ẹ ń bá mu ọtí tó bá kàn fi abẹ́rẹ́ ọtí kabẹ́rẹ́ tó fi kẹnu odidi 40 days lòun ò fi ní gbàrún lọ́wọ́ ẹ̀yìn, kò sì gbúdọ̀ mọ́kì. Ibẹ̀ yẹn ní tuntun wá wà lùbáríkà lọ láyé pé ilé ọtí kálùbáríkà wà ń bẹ. Àlùbáríkà wo ló fẹ́ wà nù tí aláwò ti fi ré? Ẹ̀yin tẹ́ tún lọ bẹ̀ gan, tẹ́ tún lọ bí ọtí, aláwò tó fi yín ré lẹ́yìn tẹ́ tún wọnú bẹ̀. Ẹ̀yin tẹ́ tún lọ bẹ̀, tẹ́ lọ tẹ́ wọnú bẹ̀, ìlọ inú ilé ọtí lọ sàdúà, aláwò tó fi yín ré. So àlùbáríkà wà lẹ́yìn rà sílé ọtí. Ẹ jẹ́ a gbọ́ fídíò tán tẹ̀ kí n tó wá fún wọn lésì.
Kó má sí ìjà. Sọ Ọlọ́run àpò ẹ̀. Ọlọ́ba fi bọ̀ ẹ̀. Gbogbo àwọn tí wọ́n máa wà níbí yìí náà.
Gbogbo tó bá wà níbí báyìí náà.
Ọlọ́ba fi ṣẹ́ Ọlọ́ba dáàbò ẹ̀ Láhàúlà.
Ọlọ́ba fi ṣẹ́ ẹ̀ṣọ́ Ọlọ́ba dáàbò ẹ̀ bò wọ́n. Wala quwwata illa billahi.
Kámútẹ̀sùbà.
Kámtẹ̀sì bá wa.
Ẹ ṣàdúrà.
Ẹ ṣàdúrà.
Bí a kẹ́ sásítà gàbúlà 2 million, torí tí aláwọ̀ bá ka yín mọ́ bẹ́ẹ̀ yóò lù tí yín bàjẹ́, aláwọ̀ nà ojú yín bẹ́ẹ̀ ni. Bí a kẹ́ sásítà gàbúlà bíi 5 million, torí ẹ̀yin gan ti mọ̀ pé wèrè lé wá sí mẹ́wọ̀n, sásítà gàbúlà yín wúlọ̀ pọ̀. Ohun tá a sọ látijọ́ yìí nìyẹn. Ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́, ẹ káwọn ọmọ yín kùn lè kéwú. Kò sí ẹ mọ̀ ẹni tí ò níṣẹ́ tí ò lábọ̀, kí lẹ fẹ́ kó ṣe? Wọn ò ní para wọn náà. Tí èèyàn máa jẹ bá tán, ní téèyàn ò máa jẹ lókùn téèyàn wọ̀ mọ́ra o. Ní tó máa jẹ tó bá tán torí èèyàn kan jẹ mọ́, ní tó ò máa jẹ lókùn tó wọ̀ mọ́ra. Ok, ẹ sọ pé ẹ fẹ́ lọ sìnkú mọ́ ilé ọlọ́mọ, owó àdúrà bẹ̀rẹ̀, ó yẹ bàbá ọlọ́mọ ìyá ọlọ́mọ, owó ọpẹ́ bàbá ọlọ́mọ ìyá ọlọ́mọ, owó kọ́mọ mọ́gọ̀ bàbá ọlọ́mọ ìyá ọlọ́mọ, owó àlùbáríkà bàbá ọlọ́mọ ìyá ọlọ́mọ, yẹ kó wá, kó wá. Mọ́tò níyà okòwò Kùránì ọmọ kan wọ́n mú máa fọ lọ́rùn dẹni kan yá ká ké bẹ́ẹ̀ mọ́ bá tún kà tán mọ́ lọ bí nìkáì, ó yá owó àdúrà bẹ̀rẹ̀, ó yá owó iyìgì, owó sàdáàkì, ó yá ó tún kù ẹ̀fún amọ́lù, ẹ̀fún amọ́lù, ẹ̀fún wọ́n sá kọ́wó yẹ ìwé ògbàjọ. Wọ́n lọ bí okú ìyá Wàsíù Àyìndé Mùfúsí Aládò, ó gbowó lọ bí ilẹ̀ bí ẹni bí bàbá chief commander bàbá òbí mọ́ bẹ́ẹ̀ ìdàgbà tó ní bàbá tó yẹ kẹ́ máa fún lówó, wọ́n tún gbowó lọ́wọ́ bàbá yẹn, wọ́n gba 500,000 láwọn àfà. Ok, ó ti wá di pé ó dà pé ojú ti ń là, òye ẹ̀sìn yẹn ti ń yá àwọn èèyàn. Wọ́n wá wò pé kí ló tún kù nígbà tí ó sì tí ọ̀nà àtijẹ àti mú ti gá, ó ti yá gádígádí.
Nínú tálà òtún wá sí léwọ̀ fún wọn. Tẹ́ pé Muhammed sọ débi wípé bẹ́ẹ̀ bá fi lè fọtí kẹnu báyìí, kó tiẹ̀ mọ́ sùn mọ́ rárá, kó mọ́ sùn mọ́ mọ́ṣáláṣí. Tó àti afẹ́fẹ́ súnmọ́ mọ́ṣáláṣí gan, yóò kí irun yẹn débi pé yóò kọ́ waste 40 days kírun kó tó lè wà ní ìmọ́tótó. Inú ibẹ̀ yẹn, ibẹ̀ wà lẹ́yìn lọ, inú ibẹ̀ wà lẹ́yìn lọ lẹ́tí lọ́n ṣàdúà. Àdúà kí lẹ́ ń ṣe? Àdúà ọtí, àdúà fún ìyà tó ń tọ́tí. Ntàlà ò sì lè wọ̀ àbí ntàlà ò ti bínú tẹ́lẹ̀ already, ẹ̀ tí wọ́n lọ bẹ̀ lọ gbàdúà kí aláwù kó jẹ́ kó máa tà. Tálà bá fi lè gbàdúà yín pé kí ọtí ó máa tà, ẹnì kó aláwù nílùú ìgbàlọ́wọ́ ẹnì kankan mọ́. Nígbà jẹ́ pé bá ti yẹn tó bá ti mutí 40 days, kò burú ẹ, inú aláwù nígbànú rẹ̀. Ẹ̀yìn tí wọ́n ntàlà wá sí fẹ́yìn lé wọ̀, ẹ̀ tí wọ́n lọ bẹ̀ lọ gbàdúrà kó tà. Tó bá ti tà, ọmọ yín ó mu, bàbá yín ó mu, ìyá yín ó mu, ẹ̀gbọ́n yín ó mu, àbúrò yín ó mu, gbogbo family yín yóò mu ọmọ tí automatically ìrun parẹ́ lọ náà nìyẹn. Àdúrú tákàdùn ayé gbàgán ló dáa kírun òwúlẹ̀ lè bá parẹ́. Tọ́lọ́tì àtìrun ọ̀tá ni wọ́n. Mùsùlùmí ń parọ́ fún wa ní hypocrite làwọn people yìí, hypocrite ni wọ́n. Máa tún play fídíò kan ní ìsìn bọ̀dá aládọ́gba Akimu, máa play fídíò yẹn, máa tún play fídíò yẹn sìn tí Akimu tó ń gé ṣọ́ọ̀tì ọtí fáwọn àáfà, táwọn àáfà láwọn gbàwẹ̀, táàfà tákìmù sọ pé kí wọ́n jáwẹ̀, pé kí wọ́n mọtí lọ. Tẹ́lẹ̀ tí wá wá sí gbangba, tẹ́lẹ̀ tí wá ságbó wá sí ẹ̀ mọ́ kí sáwọn ìyá wa àtàwọn bàbá wa pé ẹ ọtí ò da, ẹ tó bá ti mú 40 days ní òfin nínú. Làbíbù sọ dé, Làbíbù sọ tálí fídíò yẹn bá mi play ẹ̀.
Ẹ bá mutí lákọ̀ọ́kọ́, ẹ̀nà ọba mutí lẹ́ẹ̀kejì, ẹ̀nà ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀nà ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀dúnbú ẹ̀.
Ipe ẹni tó bá mọtí lálàkọ́kọ́ ẹ lù ú, tó bá mutí ẹlẹ́ẹ̀kejì ẹ lù ú, tó bá mutí ẹlẹ́ẹ̀kẹta ẹ lù ú, tó bá ẹlẹ́ẹ̀kẹrin ẹ pa. Ó sọ pé ọkọ ọkọ ẹ tẹ́yìn bá mutí ẹ lù ú, ẹlẹ́ẹ̀kejì tẹ́yìn bá mutí ẹ lù ú, tẹ́yìn bá mutí ẹlẹ́ẹ̀kẹrin, Làbíbù ni ẹ pa. Ọtí tí Làbíbù takò yẹn ń sìn lẹ́yìn àfáà kan ti wá sọ di èyí tó tọ́ súnà lẹ́tún lọ ń gbàdúrà fọlọ́tí. Ẹ bá dúró títí wáìn tó wà mẹ́yẹn, àwọn tí líle líle ni. Mo ṣe rí St. Remy ni mo rí àwọn tí tó ní tó lóko tó ní surname, St. Remy, Jack Daniel, Jack Williams, McDowell, Remy Martins, àwọn tí ńláńlá láwọn tí tó lóko àtoríkì ló kún bẹ́ẹ̀ láwọn tí téèyàn lè mú téèyàn sọpọ̀ lọ́nu. Bẹ́ẹ̀ nìkan bá dá ojú kọ́gùn kan, èèyàn lè sọpọ̀ lọ́nu. Tẹ́yìn ẹ̀yìn àfáàlẹ̀ tí mo sọ pé aláwò fẹ́, aláwò takò, ẹ̀yin lẹ́tí wọn lọ bẹ̀ lẹ́tí wọn ní pé kí o gba ara ayé kún awùlẹ̀ wa máa mú. Hypocrite nìyín. Ibi tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ pé tẹ́ ti sọ̀rọ̀ yẹn, owó ti jáde. Yìí tẹ́yìn fẹ́ ṣe nìyẹn, kówó sá ti jáde ni. Ọ̀rọ̀ Yorùbá àti àtakò ẹ̀sìn yín, kówó ti jáde ni. Irú àwọn tẹ́sìn tiwa ń sìn tí ò takọtí, kódà ẹ̀sìn tiwa tó wà kò rí jẹ ọtí. Ó lè rí mi kí wọ́n jáde kí wọ́n máa ṣe wàásù pé ẹyin Ifá ni ẹ̀mọ́ mutí, ó ní ẹ̀mọ́ fọdún kan nígbà tó sì wò takò, kò sí fáwọn nǹkan tó lè kì tó sọ pé ya ó takọtí. So kí ni reason fún mi láti wá sọ pé bọ̀tẹ̀yìn ẹ̀sìn ìwé manual tẹ̀ǹtẹ̀lé ti takò, ó sì jẹ́ mọ̀ pé ẹ̀ bá ti mutí nu yín olórí ibú ni. Ẹ̀yin àfa àtẹ lọ sàdúrà bí náà, ẹ̀sìn ti sọ yóò ti sọ yóò ti pè lórí ibú. Wọ́n wá pọ̀ tá a kó wa o. Ẹ jẹ́ àwọn bọ̀dá Àkímù náà, ẹ jẹ́ agbọ́ ti bọ̀dá Àkímù náà, ẹ jẹ́ agbọ́ táwọn náà sọ. Ẹ̀yin mo ti dé sí yín lọ́rùn, ẹ fẹ́ la, ẹ fẹ́ lábàáyìn bẹ̀, ẹ fẹ́ kú sẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Gbogbo àwọn yàrá àwọn bàbá wa, ẹ wá kọ́pọ̀ lọ sínú àgò. Tẹ́ bá lónìí, ọ̀tọ̀ ní tẹ́ sọ, bẹ́ẹ̀ tí wàá lọ́la, ọ̀tọ̀ ní tẹ́ sọ. Ojoojúmọ́ lọ́rọ̀ yín mọ́ takora wọn.
Kọ́lá búlú ọ̀gá yẹ pé mo gbà wẹ̀ tèmi.
Ẹ ń tó gbà yọ máa gbó.
Àti ẹ̀ sọ pé.
Ẹ kò sáàrọ̀ àyàwẹ̀ lẹ́ni o, bẹ́ẹ̀ gbà wẹ̀ já.
Bá a ṣe kí ni àgbo Ọlọ́run.
Àgbo ilé.
Ó kù àwọn náà mú débẹ̀ àwọn tàbẹ́ jẹ.
Gbogbo ohun tó jẹ́ àrùn tí ń bẹ lára nígbà tó yẹ máa ń tẹ bá wa lánàá ní ṣiṣẹ́ Mo sì rí inú gbogbo ní ṣe.
Àánú. Ńlá àtàkàbà.
Ẹ ní extra àgbo kan nílẹ̀, kọ́ọ̀pù kan nílẹ̀.
Ìjọ tẹ bá wá.
Ṣe màá fà tó fún ọ lọ́tì? Àfa Akíìmù ni o, àfa Yorùbá Nation, Àlàmì TV ló ń fún ọ lọ́tì yẹn o. Àgbo yẹn, wọ́n ọtí náà fi kì í, wọ́n wá kì í sínú ke 5 litre. Ẹ wá gbọ́n tí àfa yẹn wí. Ó ní àwa gbààwẹ̀ o, ọ̀dìyẹ o, kò sáyé àwẹ̀ mi o, bẹ́ẹ̀ gbààwẹ̀ ẹ jà. Tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ yẹn gan lásán, ọ̀rọ̀ ọlọ́tí ni. Níta ìmọ̀ pé ọtí náà fi kí àgbo yẹn nìyẹn. Ó ní bẹ́ẹ̀ gbààwẹ̀ ẹ jà. Dájúdájú àgbo tó fún yín yẹn o, ó lóore, ó ní ládájú kẹ́ ẹ gbààwẹ̀ lọ. Ipe ẹ̀ tó ń bí àwọ̀ tẹ́ ń gbàgbọ́ onítùmọ̀. Ẹ jẹ́ agbẹ́jì ń gbọ́ fídíò yẹn tán.
Ẹ extra àgbo kan nílẹ̀, kọ́ọ̀pù kan nílẹ̀. Ìjọ tẹ bá wá.
Ẹ ṣé wà lè púpọ̀ mọ́ wáyé?
Àní púpọ̀, ẹyọ kan ní.
Àgbà wà láì wò gbà wẹ̀.
Ah, ẹ má gbó.
Àgbà wà láì wò gbà wẹ̀.
Ẹ má gbó.
Wọ́n gbàwẹ̀.
Wà láì wò gbà wẹ̀.
Wọ́n jẹun gan.
Rárá o, wọ́n á mú àgbo.
Oníga wẹ́ẹ̀sì.
Ẹ mú àgbo irú àwẹ̀ tó.
Àgbà wà láì wò gbà wẹ̀.
Ẹ wọ́n jẹ mbà.
Ẹ bá ti mú kan lẹ́ẹ̀kan.
Ẹ ibí mi ni.
Ẹ rí bọ́dì gbé.
Ara mi gbé.
Ẹ̀kọ́ kan míì.
Ta ló ní kùn tó mi ń bí?
Sẹ́rí ìyàwó àfa ń pẹ́ àjọ ń pa fàtàkì pé ẹ mọ̀ tí mo kẹ́lẹ́ kan bẹ́ẹ̀, èmi ìtẹ́ fẹ́ dáhùn, ọtí ó mọ̀ padà pa yín. Ó lára òun gbé, òun ò sẹ́ mọ́ mutí, òun rí bọ́dì gbé.
Alhamdulilayi. Pẹ̀lú ògo Ọlọ́run, lẹ́yìn mo dúpẹ́ púpọ̀ fún àwọn gbogbo ẹ̀yin àgbàlagbà tí ẹ wá. Ọlọ́run bá yóò bá wa dúpẹ́ fún yín.
Àmín.
Ọpẹ́ wa ò sì ní kò ní lópin pẹ̀lú àṣẹ tó la bàbá àgbà tájà dáta jù wọn mi, àwọn tí wọ́n kọ́ wa lọ́wọ́ la bàbá mi àgbà ládìsá.
Sẹ́rí ìwọ̀n bá tún fẹ́ lòun bẹ́ẹ̀ náà nù èsì ìdàpọ̀ àbálẹ̀ àgbà aládìsá. Ìbéèrè tí mo mọ̀ pé ìbéèrè táwọn yóò máa béèrè nínú ara wọn ni pé bóun táwọn náà sì mọ̀ pé ọtí náà fi kí àgbo yìí. Àwọn akọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́yìn tó ti máa gbó yẹn tó ní kí wọ́n jáwẹ̀, táwọn náà wá padà ń gba ṣọ́ọ̀tì tí wọ́n mọtí láwọn àfáà tó kó ẹrù lérí yẹn, ẹ ti mọ̀ pé tán fi tán mu àgbo, ẹ ti mọ̀ pé àgbo yẹn lọ́tí pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ni pé tí èèbá ṣe pọ́tí náà fi kì í, ibo náà ti rí ṣọ́ọ̀tì gíláàsì yẹn, sinapu ló máa ń bá wa, wọn èsì ìta lọ́jà. Ṣọ́ọ̀tì yẹn tán lò yẹn, ṣọ́ọ̀tì sinapu ni. Nígbà tán da sinapu kúrò núgo rẹ̀ tí wọ́n dà síbẹ̀ tán fi kì í, ní wọ́n á yọ ṣọ́ọ̀tì ẹ̀, ṣọ́ọ̀tì ẹ̀ náà wọ́n fi ṣe measurement. Níbo làfáà ti wá rí ṣọ́ọ̀tì sinapu? Táyé kò sí wá sí nǹkan mi tó lè fi sòsùn wọn, torí mọ̀ pé táwọn yóò mọ̀ sọ ni pé o lè mọ̀ jọ̀tí. Táyé kó ṣọ́ọ̀tì sinapu ló wá fi sòsùn wọn, tá a fọ́ ọ̀ya ká sọ pé kì í sọtí dájúdájú, àáfàá ti ń ṣiṣẹ́ tí wọ́n lo ọtí tí wọ́n sì ń mú. Tó yẹn tí ò bá ṣiṣẹ́ kó lọ tí kó máa mú, kò lè ní ṣọ́ọ̀tì sinapu nù lé. So ẹ rí i pé àwọn pípù yìí, hypocrite, hypocrisy ń dá wọn láàmú. Gbogbo mùsùlùmí ní pátápátá tó máa ti rí pé ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ bá ti favour wọn, ibẹ̀ ni wọ́n ka kéwú lọ inú Quran tó gbé dání yẹn. Kò sí ìwà Abú tó o ṣe tí ó sì àyà tí wà kánú Quran láti support yẹ. Kò sí ìwà Abú tó wù, ó rẹ̀ àyà kan láti support yẹ. Bó rí inú Quran, ó rí inú hadith, ó sì wà nínú Quran. Táìpé lè lójà ni ó ní wọ́n lọ káyà bíi tí mo mọ́dù tó ti lọ jí pátá, tó ní wọ́n yọ pátá pátá red to fine, tó ní wọ́n yọ, wọ́n kà fún ọ. Táìpé lọ pààyàn ni, ó yìí mọ́ pé ó blaspheme ni. Wọ́n ṣàyẹ̀ lọ́mọ kó mú Suratu Bakora, Quran chapter 2 verse 191, wọ́n sàré kà fún ọ pé olè náà wà acceptable. Tó ayé pé wípé pààyàn náà wà acceptable, táyé pé èèyàn kidnap èèyàn ni, wọ́n sàré ọdún Quran, wọ́n lọ sí Suratu Muhammad, Quran chapter 7 verse 4, wọ́n sàré lọ kà fún ọ níbi tí wọ́n ti sọ pé kó mọ jáwé yẹn gbé, kó mọ gbowó tù sílẹ̀. Kò wá sí wàbí kankan tó fẹ́ wù tó nínú Quran. Tẹ́wá lọ́wọ́ bá wà fà yìí pé kí ló tí wọ́n mọtí tán fún ọtí ṣiṣẹ́, wọ́n lọ, wọ́n sáré lọ́dún Quran ni wọ́n lọ kà fún ọ níbi tí alẹ́ tí Quran sọ fún wọn pé a lè mọtí lásán ni, ṣùgbọ́n a lè fi ṣoògùn. Wọ́n sọ káwọn lè mọtí lásán ni, ṣùgbọ́n a lè fi ṣoògùn. Ẹ wá dàpọ̀ ibo là ń lọ. Àwọn kíni kan tàn wá ni, ẹ̀yin yàwó, ẹ̀yin bàbá wa, lẹ́gùn fàáyí ti pọ̀ jù. Ìyìn tó bá mọ̀ pé ó dára fún ẹ ṣé táìpó níbì kan ni á pé bí ọtí níwòsàn rẹ wà, Tí ara rẹ̀ ó fi dá gbàgbọ́ ọlọ́tí yẹn kó o lò ó. Torí àwọn àáfàá tán ṣe wàásù gangan ni wọ́n ti ń lo àgbo ọlọ́tí yìí. Àwọn tó ń ṣe wàásù pé ẹ má fọtí, ẹ má fi ṣèwòsàn náà ti ń lo àgbo ọlọ́tí yìí. Àwọn àáfàá tó ṣe wàásù pé ẹ gbọ́dọ̀ fi abẹ́rẹ́ kan onú ọtí kẹ́ fi kẹnu, àwọn oní ti ń lọ fi kúrẹ́ aláwọ̀ ẹ bísímì láì àlà àsásíkà fúru láì ní wọ́n lọ fi open bar yìí. Àwọn àáfàá tó ní ẹ má fi ọtí kẹnu ló ti lọ ń tọrọ àlùbáríkà sí klọ́ọ̀bù, síbi klọ́ọ̀bù ọlọ́tí, sí ṣọ́ọ̀pù ọlọ́tí yìí níbi wàhálà lọ. So everybody wọ́n kàn wá tí wọ́n jẹ. Kò sí pípẹ́ ẹnìkan máa sọ pé ọmọ ẹni tó wá sì jọ Yorùbá at this time, tó wá sì wà ń tẹ́ pé àáfà tó wá ń pe àáfà gbẹ̀lú kí lẹ wí, tó wá sì ń tẹ́lẹ̀ àáfà mi sọ pé, àáfà mi sọ pé, ẹni kò ní ọpọlọ, ó yẹ wọ́n gbá ojú ẹni òní, torí àáfà rẹ tó ló sọ pé yìí olóńgbà wọn sílé ọtí yìí. Àáfà tó bá wọn sílé ọtí tí ń tọrọ àlùbáríkà fúlé ọtí torí owó tí ó gbà, torí ìtọrọ jẹ, òní yóò tún sọ fún wọn náà lọ́la pé o gbọ́dọ̀ fi pínlẹ̀, o gbọ́dọ̀ fọtí kanu. Àwọn lọ́sìn patronize ọtí yìí. Tán bá pe àáfà sẹ́yìn pé àáfà ẹ wá, ẹ wá bá wa sí shrine Ògún shrine, kí a bá wa gbàdúrà síbẹ̀, kí a bá wa sí ipa fún yín lówó, ẹ bìlíf kó àwọn àfọwọ́ wa kó pe àfa pé òkè Ifá la fẹ́ bọ, ṣùgbọ́n àní babaláwo tí ó bá bọ, ẹ bá bọ pẹ̀lú rábànà pẹ̀lú àyànú Kùránì. Wọ́n ní àwọn àfọwọ́ wọ́n ní Ifá rẹ̀ wá sí bisimilayi. Wọ́n bá wọ́n sọ́wọ́tà pé owó bá jáde àáfà kìnnì kẹ́lá fún wa sí ṣọ́ọ̀ṣì kó wá ṣàdúrà fún yín bẹ́ẹ̀, tó àyẹ́ pé owó jáde yóò wà, àbí tó bá dín jáde lóku tálẹ̀ ń tàn. Ó kò jẹ́ páyìn ìyá wa yìí, bàbá wa tó ti fi tí wọ́n ti kó sínú àgò, wọ́n ní wọ́n kó inú àgò, wọ́n ní ẹ máa ṣe lọ́hùn, wọ́n ní sọlọ́run dájà tó lógbò tẹ́ máa sìn, wọ́n ti kó wa nínú àgò, wọ́n kọ́ ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa síbẹ̀. Àwọn òdẹ̀fẹ́ ká fì tó tá a ti fì mọ̀ kí làwọn máa jẹ. N tí mo mú wá fún gbogbo ayé ni o. Akíìmù àtàwọn àáfàá alátẹnujẹ, gbogbo wọn alátẹnujẹ ni wọ́n. Èwo ni ti sàtẹnujẹ nu wọn? Àwọn tó pera wọn lógo lọ́gí, àwọn ògo lọ́gí aláìlọ́pọlọ lórí. Bẹ́ẹ̀ bá Saheed Shittu jà tó njọ Saheed Shittu tó ra bọ́ọ̀sì fún wọn, ó gbé bọ́ọ̀sì fún wọn báyìí, ìjọ náà wọn parí ìjà. Mélòó la fẹ́ kà? Islam wẹ ó parí, ó lè ní ó lè ó lè ó lè. Nígbà wa náà tó ní ta lọ́lọ́run ẹ parí kéèsì, àwọn lọ́ọ̀yà kan tún yọjú, ẹ fà ẹ̀fà náà lówó. Ta lọ́lọ́run àwa lọ́ọ̀yà ẹ ṣe ta lọ́lọ́run sẹ́ẹ̀ mọ̀ pàwọ́ lọ́ọ̀yà ẹ̀yin yẹn sì mọ́ bínú ẹ̀ sì lọ ni. A sì program yẹn ó sì ń kọ́ntínú o, àkọ́tì ìtàn o, a kàn bìrì break fúngbà díẹ̀ ni. Bẹ́ẹ̀ náà dìde ẹ ta Ọlọ́run sọ̀rọ̀ pàwọ́ lọ́ọ̀yà, ó yẹ kó fún wa ní nǹkan. So ṣé o mọ̀ pé ẹ tí a bá gbé ọba sí gbé ọba dán o ò ní lókìkí, ayé ò ní mọ̀. Èyí tá a ti fi nǹkan á lọ́wọ́ wọn ti ṣe ságbà ẹ sákòrí ibú lọ. Bí Islam ṣe rí nìyẹn. Nígbà yẹn lólùfẹ́ oúnjẹ mi wò ní fọ́ ẹ̀jẹ̀ ń bò nídìí láṣẹ lọ orí ìbáraẹsẹ̀ ọ̀fà bó pé alẹ́ làbọ̀rú làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.